Di dandan kíru ẹrú bẹ́ẹ̀ kó máa mọ ọpẹ́ dùn. Èmi kúkú mọ inú rò, mo sì mọ bá a ti ń dúpẹ́, ká sì jẹ́ kí ìdúpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Kábíyèsí ọba Elédùà, ọba tí ó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, ọba tó ń jẹ́ kí ohun tí èrò ó lè ṣeé ṣe kó sì di mímúṣẹ rẹ̀. Kábíyèsí rẹ̀, alágbádá àná, aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀run. Èmi dúpẹ́ o, torí pé ẹni tá a bá ṣe lóore bí ò bá dúpẹ́, bí ọlọ́ṣà ó kó ẹrù ẹnu lọ ni. Ẹni tá a ṣe lóore ẹgbẹ̀fà, ẹni ọláṣọ́díà, ẹni tá a ṣe lóore ẹgbẹ̀fà bí ò bá dúpẹ́, irú ẹni bẹ́ẹ̀ ó pàdánù ìgbèjì. Wíníwíní lójú orogún, ìwọ̀rọ̀ lójú ìyá ìbábí ìbáyọ̀ ìbárí ìbádùn ló wọlé alákìsà, ó sọ̀rọ̀ alákìsà ló nígbà aṣọ. Èmi dúpẹ́ tèmi o, Àlàbí Àdè, olówó orí Àníkẹ́, ẹ̀ka ọ̀rẹ́ kò.
Àníkẹ́ Àdé yìí náà rí aya dáadáa lọ́ọ̀dẹ̀ ọkọ lóní àkú ní báwọn dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn ẹ máa ṣe o, ẹ ṣe o.
Ẹ igbe ire ire báyìí lédè lókè, ire kó máa jẹ́ tẹnìkan kan wa láàárọ̀ yìí.
Adúpẹ́ o,
Àníkẹ́ Àdé yìí náà rí aya dáadáa lọ́ọ̀dẹ̀ ọkọ ló ń kí wa pé ẹ̀kú ojúmọ́ láàárọ̀ yìí.
Ṣé tá a bá ń ta ká mọ̀ tọ́ bá a bá tọ̀ ẹran nídìí, òun náà ni ó kúkú dà. Nígbà tá a bá ń sọ, wọ́n mọ̀ sọ pé wọ́n gbìyànjú àti bà orílẹ̀-èdè wọn jẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà òun ló sì kejì nínú àwọn orílẹ̀-èdè tó wà lágbàáyé tọ́rọ̀ náà mọ̀nàmọ́ná wọn tó worst báyìí sọ lóyìnbó, wọ́n tó worst tó yẹ kó burú jù pátápátá. Wọ́n ti gbé ìjáde kan jáde, wọ́n sì ti gbé jáde, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà òun ló sì kejì nínú gbogbo àwọn orílẹ̀-èdè tó wà ní àgbáyé tó jẹ́ pé iná mọ̀nàmọ́ná wọn ó ti di mọ̀nàmọ́ná káàkiri àgbáńlá ayé. Ṣé ọmọ ẹlẹ́ran wa ó bẹ̀rẹ̀ sí jẹgun, ọmọ aláṣọ wa ó ń wà kísà, ẹni tó di onílé ọlọ́nà ó wá dẹni tó ń sun abẹ́ búkà káàkiri. Kí ló wá dé? Kò sọ́nà, kò sómi, kò síná. Irú orílẹ̀-èdè irú wònú wọn lórílẹ̀ Nàìjíríà? Wọn ní ọ̀rọ̀ náà mọ̀nàmọ́ná wọn tó jẹ́ pé àwọn ni wọ́n ń fún àwọn orílẹ̀-èdè tó kù níná tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá di ohun tó wá jẹ́ pé ńṣe ni wọ́n wá ń lé iná mọ̀nàmọ́ná mú káàkiri, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lórílẹ̀-èdè ọ̀hún tó jẹ́ pé wọ́n ń fọwọ́ pa ẹ̀fọn ní gbogbo ìgbà, malaria kò jẹ́ káwọn èèyàn kí wọ́n gbádùn. Orílẹ̀-èdè Nàìjíríà òun ni orílẹ̀-èdè tó jẹ́ ìkejì lágbàńlá ayé tó jẹ́ pé wọ́n ti laná iná mọ̀nàmọ́ná, ó ti di mọ̀nàmọ́ná. Àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná gan, àwọn náà ti ṣe mọ̀nàmọ́ná láàárọ̀ yìí.
Ó dáná, àwa ò máa ní ibùjẹ́ àti ẹ̀ láyè rárá fún ibùjẹ́ ẹran rárá.
Ẹ láyè.
Àní kò sí.
Ẹ kó sínú yàrá yín.
Kò sílẹ̀ rárá, ẹ má wulẹ̀ tanra yín. Àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Benue, àwọn ló ń sọ bẹ́ẹ̀ fún ààrẹ ilẹ̀ wa látàrí ìpàdé eléyìí tí ààrẹ ilẹ̀ wa bá àwọn àgbààgbà ìpínlẹ̀ Benue ṣe lánàá, eléyìí tí gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Ortom, tí ó léwájú rẹ̀. Òun ni àwọn àgbààgbà náà bá sọ̀rọ̀ sẹ́nu àgbààgbà náà lóbi ikú ti ń gbó lọ́bàyà sọ tinú wọn. Wọ́n ní ẹ wò ààrẹ, ẹ jẹ́ káwa bá yín sọ̀rọ̀ o. Ṣé ẹ rí àwa ń tà wá, àwa ò ní ilẹ̀ rárá tá a lè fún àwọn darandaran kó máa fi bọ́ sí ẹran. Wọ́n ní kò jọ rárá, pé kò tiẹ̀ sí. Gọ́vnà Ortom ló ṣiṣọ́ lójú eégún ìròyìn yìí ní kété tí wọ́n parí ìpàdé náà fún àwọn akọ̀ròyìn ilé ìgbé ìjọba. Àwọn ló sọ wípé ohun táwọn àgbààgbà ìpínlẹ̀ Benue sọ rèé o, wọ́n láwọn ò nílẹ̀ o, ló bá tán, kẹ́tẹ́kẹ́tẹ́ kú, ìsopin. Ó dáná, àwọn ò nílẹ̀ rárá tẹ́ẹ̀tẹ́ lè fi máa sin ẹran, ànílẹ̀ fún bùjẹ ẹran rárá àti rárá o. Àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Benue, àwọn ló mójú ajé kò ní sọ ààrẹ Muhammadu Buhari bẹ́ẹ̀ lánàá.
Wọ́n ní ayé ibà wọn ló túká yányá, ayé ibà ó ti pa fúká ráúráú, ṣùgbọ́n ó dàbẹ̀ ní pé lásà fífà owó ò tí ì lọ tán pátápátá o.
Ẹ̀pà kọ́lédùn àṣàánú wa.
Àrùn ibà lásà eléyìí tó jẹ́ pé ó tún ti pa àwọn dókítà onímọ̀ ìṣègùn méjì àti àwọn olùtọ́jú aláìsàn kan, ìyẹn ní ìpínlẹ̀ Ebonyi. Wọ́n ní kò dín ní méjì àwọn dókítà onímọ̀ ìṣègùn méjì àti olùtọ́jú aláìsàn kan tá a mọ̀ sí nurse, eléyìí ní ilé ìwòsàn ti ìjọba tó wà ní Abakaliki ní ìpínlẹ̀ Ebonyi lọ́jọ́ àìkú eléyìí tó kọjá. Ṣé kọ́lọ́ má jẹ́ kí a kú sí oko wa nǹkan jẹ, torí pé odídẹrẹ́ wa kò ní kú sóko wa nǹkan jẹ, ọ̀làdúrà àti gbogbo àtakùkù ń gbà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìròyìn bọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀, alábòjútó fún ọ̀rọ̀ ti ìlera ní ìpínlẹ̀ Ebonyi, ọ̀mọ̀wé Daniel Omezurike, òun ló sọ eléyìí jáde. Ó ló bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ torí pé a ti gbọ́ àrùn ibà lásà ó ti pẹ́, ṣùgbọ́n a mọ̀ pé ká mú ilá nínú oko lásà, ká sì nínú ìlàsà àti ilá náà méjèèjì inú oko lá, òun náà ní ìlàsà náà ló kúkú sí wa. Àrùn ibà lásà wọ́n ní kò tí ì kásẹ̀ ńlẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí í tún pa àwọn èèyàn. Ẹ tètè ya mógìrí sí i kó má di pé kíni ó bẹ̀rẹ̀ sí í fúnká bí iná wẹ́dà láàárọ̀ yìí.
Orí kan ló sọ ní ẹ̀jẹ̀ lẹ́pọ̀ tèmi ẹ gbọ́dọ̀ wọ́n mi.
Irọ́.
Ẹ̀jẹ̀ lépo tèmi ẹ̀ bí mọ́tò ò bá répo ṣẹ́wọ̀n pé kò lè ṣiṣẹ́.
Imposicant.
Ọkọ̀ ojú omi tí ò répo kò ní ṣiṣẹ́.
Imposicant kò lè ṣiṣẹ́.
Ìròyìn rèé láàárọ̀ yìí tó ń sọ wípé ẹ̀jẹ̀ máa lépo, epo gangan ló ṣe pàtàkì jù nú ọkọ̀. Bí ò bá sépo nú ọkọ̀, ìyẹn kì í ṣe epo pupa, epo pẹtiró là ń sọ ń pa ẹ̀. Wọ́n ní bí ò bá sínú ọkọ̀ pé ṣe mọ̀ pọ́kọ̀ ò ní ṣiṣẹ́ o. Látàrí kọ́kọ́ ọba máa ṣiṣẹ́ kó má bàa máa sí súnkẹrẹ fàkẹrẹ àbá lọ́ńtò sílé epo mọ́. Àwọn àjọ NNPC ti sọ̀rọ̀ báyìí, wọ́n ní ṣe rí o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alágbàtà epo aládàáni, wọ́n ní ẹ fọkàn balẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa gangan la máa ta epo fún yín direct, direct entry ní. Kò sí wípé ẹ̀ṣẹ̀ máa lọ bá àwọn kan, àwọn kan á ṣẹ̀ṣẹ̀ wá gbépo lọ́wọ́ àwọn, wọ́n wàá ṣẹ̀ṣẹ̀ máa tà á fún yín. Wọ́n ní kò jọ́ lákè, kò jọ́ lóko mọ́, wípé ẹ ṣàmọ́ra máa bọ̀ tààràtà sọ́dọ̀ wa, ẹ á sì máa gbé epo fún yín jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Látàrí àti lè ṣe kíni, àti lè jẹ́ kí ọ̀rọ̀ epo eléyìí tó ń di kọ́lùkọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kó lọ sópin ìgbàgbé pátápátá. Àwọn àjọ NNPC tá a mọ̀ sí Nigerian National Petroleum Corporation, wọ́n mà ti sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Wọ́n ní àwọn gangan làwọn máa ta epo fún àwọn tó jẹ́ alágbàtà epo tó jẹ́ aládàáni jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Òun nìròyìn yẹn láàárọ̀ yìí tó ní ẹ tètè wá ìyanjú sọ̀rọ̀ epo yìí, ó ti ń fẹ́ di nǹkan míì o, ó ti ń di nǹkan míì, ẹ tètè wá.
Ẹ wà, ẹ wà, ẹ wà.
Tètè wá ní.
Nígbà tá a wà ní kékeré, bá a bá rí àwọn ajá méjì tá a bá fẹ́ ṣe kíní bolo kéjì bolo pàǹbolo ń bokùn, bá a bá ti rí tí wọ́n bá ti wà lọ́dọ̀ ara wọn, láàbà mú ìṣó àti òkúta láàbà mọ̀ kàn mọ́lẹ̀.
Ìwọ náà ṣe bẹ́ẹ̀. Ìwọ náà ṣe bẹ́ẹ̀.
Àwọn méjèèjì wọ́n ti gan pa.
Ó ṣe bẹ́ẹ̀.
Arákùnrin kan rẹ̀ àti obìnrin kan bí wọ́n ti ṣe kíní bolo kéjì bolo, ó yá ẹ jáwọ́ dùn ṣekúṣe. Àwọn méjèèjì kíní tí bí bá kó sọ̀hún ni ò bá jáde mọ́. Ètè mi sọnù mórí mú e. Arákùnrin kan àti obìnrin kan, òun náà ni àṣírí àwọn méjèèjì ló ti tú níbi tí wọ́n ti gbéra wọn lọ sí ilé ìtura kan lẹ́yìn tí wọ́n ti parí ọ̀rọ̀ ara wọn. Àwọn méjèèjì tí wọ́n ti jọ kùn síra wọn létí ló bá di gbẹ̀mìnìṣó nílé ìtura. Àwọn méjèèjì ń gba àwọn débẹ̀, wọ́n tilẹ̀kùn. Kíní bolo kéjì bolo pàǹbolo ń bokùn, ó di pàákìrà kìtàkìtàkìtàkìtàkìtàkìtà kí wọ́n dẹ̀ wá yọra wọn nù fàmíyùmínú. Ó dàbẹ̀ nípa àwọn méjèèjì wọn ò túká mọ́, ẹ là wá àjàmọ́. Àwọn méjèèjì wọn bá gan pa síbi tí wọ́n wà. Kíní arákùnrin ti bí ló bá kọ̀ ní ò bá jáde mọ́, ó di níbí ni máa kú sí, bóyá ló máa délé. Arákùnrin kan àtòbí kan rèé, wọ́n lọ ṣe kíní bolo kéjì bolo nílé ìtura kan. Kíní ti bí bá kọ̀ ní ò bá jáde mọ́, ó sì ní ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́, wọ́n ní kò jáde mọ́. Kélédùà kó ṣàánú wọn ni kó bọ́ wọn bu tútù sí ajé lọ tútù.
Irú ẹ̀kọ́ rèé náà ń bí arákùnrin gbẹ́nàgbẹ́nà kan rèé, ọmọ ọdún 55, John Ulaha. Òun nìròyìn gbé jákèjádò wípé ó fún ìyá ìyàwó rẹ̀ lóyún.
Ọ̀rọ̀ burúkú.
Ló bá bùn ún lóyún lọ́fẹ̀ẹ́ lófò. Kí ni ká ti pe eléyìí sí? Arákùnrin náà Ulaha, òun ló ń sọ báyìí pé mi mọ̀ mọ̀ ẹ dáríjì mi, èṣù ni.
Ọ̀rọ̀ kọ̀rọ̀.
Mi mọ̀ mọ̀, èṣù ló yá mi lò. Ó ti ń tìka àbámọ̀ bẹnu. Ṣé wọ́n kú ní àbámọ̀ kì í ṣíwájú ọ̀rọ̀ ìgbẹ̀yìn ló máa ń wà. Àbámọ̀ ti kẹ́yìn ọ̀rọ̀ John Ulaha báyìí níbi tó ti ń sọ wípé owó ọ̀mọ́mọ́ ọ̀dáríjì wọn o. Ó mú fún ìyá ìyàwó rẹ̀, ó bùn ún lóyún. Ìmọ̀ bóyá ìyàwó rẹ̀ mi ò sì tún wù ú mọ́ wájà ìyá ìyàwó rẹ̀ òun ló ń pọ̀n.
Ọ̀rọ̀ kọ̀rọ̀ báyìí, àwa dígbẹ̀yà ayé pátápátá.
Gbogbo wa pátápátá, ẹ jẹ́ a máa ṣọ́ ìwà tí a bá máa wò ó, ṣe pàtàkì.
Ìròyìn eléyìí ó dàbẹ̀ pé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, torí pé àwọn èèyàn méje òun ni wọ́n kú fínfín tí wọn ò lè gbórí sókè mọ́, níbi tí àwọn èèyàn mẹ́jọ míì tí wọ́n ti fi ara pa yánnayànna nínú ìjàmbá afẹ́fẹ́ gáàsì eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin onígáàsì, ẹ̀yà amúra kẹ́ gbàdúrà. Ó dàbẹ̀ ní pé ọ̀rọ̀ gáàsì ọ̀hún ó tún ti fẹ́ máa ṣẹ́yọ báyìí níbi tí ó ti fẹ́ máa pa àwọn èèyàn. Wọ́n ní kò dín ní méje àwọn èèyàn ni wọ́n pàdánù ẹ̀mí wọn ìyẹn ní àná lọ́jọ́ Ajé eléyìí, níbi tí ìjàmbá afẹ́fẹ́ gáàsì tó ti gba nọ́gbà wò ìyẹn ní Ìkòsì Ìṣẹ́rí àti agbègbè Badagry méjèèjì tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àwọn méjì òun ni wọ́n gbẹ̀mí mì tí wọ́n papòdà lẹ́yìn ibi tí afẹ́fẹ́ gáàsì ọ̀hún tó ti ń jòyọ níbì kan tí wọ́n sì ti mọ̀ kó tó di pé ó gbaná. Àwọn méjì tó kù ìyẹn ni ó ṣẹlẹ̀ ní Ìkòsì Ìṣẹ́rí, níbi tí a ti rí àwọn márùn-ún míì tí wọ́n gbẹ̀mí mì àti àwọn èèyàn míì tí wọ́n fi ara pa yànnàyànnà ní ṣọ́ọ̀bù kan níbi tí wọ́n ti ń fẹ́ fìlì gáàsì tí wọ́n sì mọ̀ pé ọmọọṣẹ́ òun ni wọ́n fi síbẹ̀. Ẹ̀yin onígáàsì ìsòlétó í Áfíríkà, ẹ̀yà tètè amúra o lórí ọ̀rọ̀ gáàsì tó fẹ́ bẹ̀rẹ̀ sí wọn ṣẹlẹ̀. Àwọn 7 àti 8 míì ni wọ́n gbẹ̀mí ara wọn tí afẹ́fẹ́ gáàsì iná burúkú tó ṣẹyọ látara afẹ́fẹ́ gáàsì tó sì pa wọ́n. Kélédùà kó ṣàánú wa ni. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún ni o, kọ́lọ́run bá kó má jẹ́ àkókò gbóná. Kélédùà ṣàánú wa láàárọ̀.
Ọmọ àṣẹlédùn á kú ṣàánú wa. Lọ́dún 2019, látàrí ìdìbò sípò ààrẹ tó ń bọ̀ lọ́nà, èmi gangan ni o, èmi gangan mo máa jáde dupò ààrẹ.
I will support you.
Ẹ́ Àníkẹ́kọ̀ọ́. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Cross River, òun ló ń sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí, tí wọ́n ní ohun tó bá ń wuni náà ló ń pọ̀ lọ́la ẹni. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Cross River, ìyẹn Donald Duke, òun ló mà ti sọ̀rọ̀ báyìí o. Ó ní ẹ wò ó, ìdí àtìtúmọ̀ rèé tí mo bá fi jáde dupò ààrẹ lọ́dún 2019. Ó ní gbogbo ohun tó yẹ ká ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ẹ̀ pátápátá ni màá ṣe, òun ò sì ní fẹ̀tọ́ ọmọlàkejì dù ú. Ó ní wọ́n jáde dupò ń dupò ààrẹ lọ́dún 2019. Ìròyìn rèé tó ń jáde láti ìpínlẹ̀ Cross River tó wá rí gómìnà tẹ́lẹ̀ rí níbẹ̀, ìyẹn Donald Duke, tó ń sọ wípé òun ó jáde dupò lọ́dún 2019, ìyẹn ipò ààrẹ lọ́dún 2019.
Ẹ jẹ́ kí a máa gbìyànjú àti dágbére ilé. Èmi kẹ̀dẹ̀rẹ́ mò ń gbá kísà, máa gé nọmba 1, máa gé nọmba 2. Bí n bá gbá bọ́ọ̀lù, èmi àti Pọlí Rossi lèmi ẹni tó lè gẹ́ nìkan jù nínú àwọn méjèèjì. Ẹ bá ń sọ fún Pọlí Rossi kó jẹ́ kájọ pàdé lórí pápá, kájọ mọ ẹni tí ó mọ bọ́ọ̀lù gbájú. Ẹ jẹ́ máa gbìyànjú, kì í ṣe Kàbírù Akíbárì tó bá sì jóun náà. Ẹ jẹ́ máa gbìyànjú àti dágbére ilé láàárọ̀ yìí. Ó yàn sí ọlọ́bẹ̀ sí ogun àti ajé akú àìbínú onílọ́jọ́ ṣẹ́gun. Elédùà ńbọ̀lójú rẹ̀ wà láàárọ̀ yìí, rọ̀jò òbùkún sórí wa kó o sì ṣẹ́gun fún wa. Ọ̀tá alẹ́, ọ̀tá òde, amọ́niṣe ni àfàìmọ́niṣe ni aṣẹ́ni tán bánidáró. Àwa ń lọ dìgbà ó ṣe ká mọ̀ fi kú yàrá wa, ká mọ̀ fàrùn yàrá wa. Alábíàdé olówó orí Àníkẹ́ ọmọ òkú ọ̀run, ó tún di lọ́la.
Àníkẹ́ àdé èyí náà rí aya dáadáa lọ́ọ̀dẹ ọkọ ló ń dágbére fún wa wípé bá a ṣe ń jáde lọ, ìpadà wọlé wa, a ò ní fẹ̀yìn ọwọ́ lójú ẹ̀ máa yáṣẹ́ o.